Alhamdulillah, adúpẹ́ fún Allahu subhanahu, àtọrọ kí àti gẹ̀fà nàbí wa Muhammad sallallahu alaihi wasallam. Ìkẹ́ Allahu azza wa jal àtúrẹ́ ilé jẹ́tàn rẹ̀ kó má bá nàbí wa Muhammad, kó má bá wọn ará rẹ̀, kó sì má bá wọn sọ̀hábà rẹ̀. Ẹ̀yọ́ máa yẹwa nínú Islam lórí sunnah nàbí wa Muhammad sallallahu alaihi wasallam, akẹ́rọ àìpẹ́ assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Na'am, gẹ́gẹ́ bá ti máa sọ, ìpinnu dára tẹ́lẹ̀ ṣe fún wa, barakallahu fikum. Òun náà ni pé àwọn ọ̀rọ̀ olówó iyebíye tá ń sọ yìí, kẹ́ ṣá máa bá wa gbìyànjú ṣe kíní, kẹ́ máa bá wa tàn ká, kí àǹfààní rẹ̀ lè bá ṣe kíní, kó lè bá kárí. Àwọn ọmọ ìyá kan lọ bẹ́ẹ̀ dá wa ní ṣe dáadáa fún wọn. Wọ́n ṣe fọ́nrán tí òǹkálùkù wá wò oye lórí ọ̀rọ̀ tá fẹ́ sọ yìí. Wọ́n share rẹ̀ pẹ̀lú mi. Oye, so ó sì banújẹ́ púpọ̀ due to pé irú ìmúra tí arábìnrin tí ó ṣe nǹkan yìí, oye, àti n tó kọ síbi fọ́nrán ọ̀hún, oye báyìí. So n tó mú, n tó fi bàyàn nínú jẹ́ nìyẹn. So ká ní bí àwọn ọmọ gànfẹ́ kan tó yá sí pé so ìmúra wọn kì í ṣe ìmúra obìnrin mùsùlùmí tó gbọ́n tó sì mọ ohun tí ń ṣe ni. So kò bá máa bàyàn nínú jẹ́ rárá àti rárá. So kò bá ti dùn yàn lọ títí. So àmọ́ arábìnrin yìí, so tí òun àti Alhaji Oríyọmí Hamzat, so tí wọ́n jọ ya fídíò yìí, so èyí tó dájú tó sì hàn nínú ntọ́mọbìnrin yìí kọ síbi fídíò náà, òun ni pé wọ́n ń ṣẹbí, wọ́n sì tán níbì kankan. So bẹ́ẹ̀ dẹ̀ ni, so wọ́n ríra rí, wọ́n sì mọ́ra rí. Tó já sí wípé àjìnàbí yìí ní dání. So òun ni Alhaji Oríyọmí jẹ́ sí arábìnrin yìí. Kí ni Allahu azza wa jal, kí ni tó sọ fún wa nínú Qur'an al-Karim? So kí eléyìí kó máa jẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ fẹ́yìn tẹ́ jẹ́ sisters. So pàápàá jùlọ tẹ́ ń múra ní ìmúra tó yá sí wípé ó bá súnà Nabi sallam mu. Oye, Allahu azza wa jal ń sọ fáwọn ìyàwó Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ipe ya nisa annabiyyi lastunna ka ahadin minan nisa, ipe ẹ̀yin ìyàwó Ànábì sallallahu alaihi wasallam, ẹ dà gẹ́gẹ́ bí èyíkéyìí àwọn obìnrin nínú ayé. So ẹ jọ àwọn obìnrin yòókù tí wọ́n ń bẹ láyé. Allah bẹ̀rẹ̀ sọ pé in ittaqaytunna fala takhda'na bil qawl. So tẹ́ bá páyà Allahu azza wa jal, tẹ́ bẹ̀rù Allahu azza wa jal, tẹ́ fẹ́ fi hàn pé olùpáyà Allah bẹ̀rẹ̀ dalẹ̀ jẹ́, fala takhda'na bil qawl, ẹ má ṣe máa lẹ́hùn sọ̀rọ̀. Ẹ má ṣe máa ṣe kíni, ẹ má ṣe máa lẹ́hùn sọ̀rọ̀. Oye, fayatma'a alladhi fi qalbihi marad. So tí ẹni tí àárẹ̀ ń bẹ lọ́kàn rẹ̀ tí ó wàá fi máa nítàn máa sí yín ní èyí tó já sí wípé so kò ní ẹ̀tọ́ sí yín. Oye, Allah bẹ̀rẹ̀ sọ pé wa qulna qawlan ma'rufa. So ọ̀rọ̀ tó dáa òun ni kẹ́ ẹ sọ jáde lẹ́nu. So àwọn àfọ́ ní tafsir, ìgbà tí wọ́n débi àyà wa qulna qawlan, ìgbà tí wọ́n débi gbólóhùn wa qulna qawlan ma'rufa, oye, wọ́n tú sí wípé qawlun ma'ruf níbí báyìí, òun náà ni ọ̀rọ̀ tó já sí wípé so èèyàn lè sọ sí ẹni tí è ṣe ẹlẹ́tọ̀ọ́ èèyàn, oye, ẹni tí è ṣe mahramu èèyàn. So ẹni tó já sí wípé àwọn tó já sí pé àjánìbù ni wọ́n. So àmọ́ ọ̀rọ̀ téèyàn ó sọ sí wọn yẹn kò ní jẹ́ nafsu ọ̀rọ̀ tó já sí wípé kò sì ní jẹ́ nafsu ọ̀rọ̀ ìgbà téèyàn fi ń bá ọkọ èèyàn sọ̀rọ̀ nílé, kò ní jẹ́ ọ̀nà yẹn lèèyàn ó fi máa bá wọn sọ̀rọ̀. Oye, so bó tiẹ̀ wulẹ̀ já sí wípé gbólóhùn boyfriend girlfriend kò dáa. Oye, tẹ́ bá lọ síbi fídíò arábìnrin yìí, ẹ rí write up náà bẹ́ẹ̀ tó sọ wípé òun máa ń pe Alhaji Oríyọmí ní boyfriend òun. So eyín burú burú, ó burú gidigidi gan. So ó burú jáì, ara ń tí à ń sọ náà nù. Oye, gbólóhùn yẹn ò dáná. Oye, so kéèyàn tún wá lò fúnrú nǹkan báyìí kò tún wá dáa. So oye, ẹ̀hẹ́n, tó bá fẹ́ fẹ́ Alhaji Oríyọmí Hamzat, ó lè sọ wípé à kí wọ́n fẹ́ o. So àmọ́ so tó bá sọ pé kí wọ́n tiẹ̀ fẹ́, kì í ṣọ̀nà ìgbà tẹ́ fi jọ pàdé yùn. So tó wá ń jọ bẹ́ẹ̀ ni pé ẹ̀ ń fara kan ara yín, oye, ní ojú gbogbo ayé.
So kìí sọ̀nà yẹn ló fi gbà sọ fún wọn pé àbí ló fi gbà jẹ́ kó wà attracted sí wọn. So nítorí eléyìí tó ṣe yìí nìsín kò lẹ́tọ̀ọ́. So kò wáyé kí Alhaji Oríyọmí Hamzat gan gbà fún ọ kó o lè máa fi ara rẹ súnmọ́ ara wọn báyẹn níta gbangba. Oye, so kò yẹ káwọn náà gbà rárá àti rárá. So nítorí yóò mọ portray Islam lọ́nà tí ò ṣe kíni tí ò dá. Allahu azza wa jal ń sọ fún wa nínú Qur'an al-Karim ipe wa kul lil mu'minat, ìrà Nabi sọ fún àwọn obìnrin olùgbàgbọ́ òdodo, yaghdudna min absarihinna, ipe kí wọ́n máa rẹjú wọn lẹ̀, wa yahfazna furujahunna, kí wọ́n sì máa ṣọ́ abẹ́ wọn. So yaghdudna min absarihinna, àwọn àfọ́ ní tafsir àtàwọn onímọ̀ mi wọ́n lọ síbi pé tó bá fi lè mú tó bá fi lè ìtàlọ́bà ẹ̀dà bá fi lè sọ pé yaghdudna min absarihinna, kí wọ́n máa rẹjú wọn lẹ̀, kí wọ́n máa dẹjú wọn lẹ̀ fún àwọn ajanib. Oye, so ajá sí wípé kò tó rárá àti rárá so kí wọ́n fara kan ẹnikẹ́ni tó já sí wípé ó jẹ́ ajanib, tó já sí wípé ó wà nínú àwọn ajanib. Oye, so àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn àyà tó wá sí pé ń bẹ nínú Qur'anul Karim. So tẹ́lọ̀ bẹ́ẹ̀ dà fi ń sọ bí àwọn obìnrin ó ṣe ṣe kíni, bí wọ́n ṣe lò pẹ̀lú àwọn ẹni tó wá sí pé wọ́n ṣe ẹlẹ́tọ̀ọ́ wọn. Oye, so àyà alákọ̀ọ́kọ́ tá a kà yẹn, ẹnìkan lè sọ wípé ṣèbá àwọn ìyàwó ànábì òun Allah bẹ́ẹ̀ dà ń bá sọ̀rọ̀ pẹ̀lú pé yá nisa ànábì yìí. Á wàá sọ fẹ́ni tó bá sọ bẹ́ẹ̀ pé ṣé ìwọ ò fẹ́ mú àwọn ìyàwó ànábì láwòkọ́ṣe fúnra rẹ ni, àbí ìyàwó àwọn kèfèrí ló fẹ́ sọ di role model fúnra rẹ, táwọn ìyàwó ànábì ò bá tó ní role model fún ẹ? Oye, so àwọn ìyàwó ànábì la gbọ́dọ̀ wà àwòkọ́ṣe, la sì gbọ́dọ̀ tẹ̀lé. So làwọn obìnrin gbọ́dọ̀ wà àwòkọ́ṣe wọn tó bá fẹ́ sọ ìrà ayé àtàlùkìyàmà. So nítorí pé ntàlọ́bẹ̀ ẹ̀dà pa wọ́n láṣẹ tí wọ́n sì ṣe tí wọ́n sì tẹ̀lé, ó jẹ́ sábàbí oríire fún wọn láyé bí àti kíni àti alkiyama. So ìwọ̀nba yìí tá a fẹ́ sọ nìyẹn. So eléyìí ó tó fẹ́nikẹ́ni tó bá fẹ́ ṣe kíni, tó bá fẹ́ ronú pìwàdà. So n tí sísítà yìí ṣe, oye, n tó wrong tán yẹn ni. Oye, so Alhaji Oríyọmí Hamzat náà kò wáyé káwọn náà gbà láàyè kó ṣe kíni, kó dán gbogbo àwọn kan yìí wò ní ìta gbangba. Oye, so abẹ́ Allah bẹ́ẹ̀dà àtàwọn àtàwọn kálọ́ bẹ́ẹ̀dà máa ṣàṣe kíni, kó máa ṣàṣe àtúnṣe fún wa. Wa hadha wa sallallahu wa sallama ala nabiyyihi wa ala alihi wa sahbihi ajma'in.